Taofiki Lọ́baníkà, Ọlọ́run á ṣàánú ẹ o. Tòun ti bára ẹ ò ṣe yá tó, tòun ti bí nǹkan ṣe ń ṣe ẹ́ lágọ̀ọ́ ara tó, ó sì tún jáde, ó wá lọ wérí bí ẹni ayé ń ṣe nítorí ọ̀rọ̀ ìmọ̀ọ́mù. Ṣé o jẹ́ bí Ayílára ni? Ó ń ṣe bí Ayílára. Kí ló dé tó o fẹ́ kú nítorí ọ̀rọ̀ ọlọ́rọ̀? Kí ló dé tó o fẹ́ parẹ́ nítorí ọ̀rọ̀ ọlọ́rọ̀? Bàbá yẹn ti dàgbà náà. Ẹ̀ẹ́dẹ̀ fi mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́ sílẹ̀ kó máa ṣe ilé ayé ẹ̀. Wo ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ ọ̀gbọ́n ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ tó báyìí? Tóun ti bẹ́ẹ̀ ti ń gba abẹ́rẹ́ tó ṣe rẹ̀ yín tó, o wá wé láwà ní mo wé òṣùká mórí, òun súnmú ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, o tún sì fi ń ṣàbòsí náà. Ṣó dìgbà tẹ́mi yín bá pin lórí àbòsí kẹ́ ẹ tó mọ̀ pé ohun tẹ́ ẹ̀ ń ṣe yóò dáa? Mùsùlùmí lẹ sì pera yín, ẹ ń sọ kéwú lẹ́nu, ẹ wá ní ohun tí mọ̀ọ́mù ń sọ lórí múmbàrí pé ṣe kútúbà ní kútúbà wo lẹ tún fẹ́ gbọ́ lẹ́yìn kútúbà tí mọ̀ọ́mù ń ṣe yẹn? Ẹ jẹ́ àjọ bira wa léèrè tí màá ń ṣe àbòsí. Wọ́n ń sọ̀rọ̀ nípa ṣìnà, wọ́n wá ń mú àpẹẹrẹ wá lóríṣiríṣi. Ìwọ wá ń sọ wípé kútúbà kọ́ ni wọ́n ń ṣe. Kí ni wọ́n ń ṣe jàre? Ìyí kéwú náà, ẹwú nígbà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ kéwú náà, kéwú náà ò jáde dáadáa. Ẹ rí pé rárá ń kà ní kọ̀ọ̀kan nítorí ẹ kọ́ síwájú ni ẹ wá ń kà ní kọ̀ọ̀kan torí pé ẹ fẹ́ ṣe mistake. Ẹ ṣe tún tẹ́ ẹ kà. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Islam ò le tó báyìí. Islam ò le tó báyìí. Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ti ń di ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ nù. Ẹ fi ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ sílẹ̀. Ìyẹn tó bá ń ṣe, ẹ support ẹ̀. Ìyẹn ló ń pè ní Islam. Wọ́n ní wà ìtẹ́símù bí Abdullahi jẹ̀míà wàlá tafarọ́kù. Ọlọ́wọ́n ọba ní ẹjọ́ di okùn ọlọ́wọ́n ọba mú, ẹ má ṣera yín lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀rí àtijọ́ tẹ́ ẹ ti ṣera yín lọ́tọ̀ kúrò lọ́dọ̀ ìmọ̀ọ́mù, èrè wo lẹ ti wá rí jẹ́ ń bẹ̀? Àtijọ́ tẹ́ ẹ ti ń tako ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, èrè wo lẹ rí jẹ́ ń bẹ̀? Bàbá Zubairu Lọ́baníkà Taofiki, ẹ ronú bí àwọn ọmọ yín ṣe máa hàn bí ìmọ̀ọ́mù Tọ́líà ṣe hàn. Ẹ ronú bó ṣe máa dáa fáwọn ọmọ yín bó ṣe dáa fún ìmọ̀ọ́mù Tọ́líà. Kì í ṣe pé kẹ́ ẹ máa ronú aburú sí ọmọ ọlọ́mọ, torí pé ẹ bá ti ń ronú aburú sọmọ ọlọ́mọ, ọmọ tí inú ò lè rí bì kankan dé. Bá jẹ́ pé ẹ kì í ṣe mùsùlùmí ní ìsìn, àyè ọ̀tọ̀ ni mùsùlùmí nìyí. Ẹ lójútì ni, ẹ lójútì ni. Àwọn wo gan ni wọ́n ń follow yín? Àwọn wo gan náà ń tẹ̀lé yín? Èló lẹ ti wá rí pa? Mọ́tò mélòó lẹ ti rà lórí gbogbo àbòsí tẹ̀ ń ṣe? Ilé mélòó lẹ ti kọ́ lórí àbòsí tẹ̀ ń ṣe? Bàbá Taofiki Lọ́baníkà, mo tiẹ̀ ń pè yín bàbá gan, ó yẹ kínú yín máa dùn ni pé mo tiẹ̀ lo bàbá fún yín lénìí. Ó yẹ kí n là á bí mo yẹn ń là á ni. Taofiki Lọ́baníkà, ìbádàkẹ́ ronú pìwàdà, ọjọ́ ẹ̀san ń bọ̀. Tẹ̀san bá wá dé nǹkan, ibo lẹ fẹ́ fojú sí ńgbà náà? Àwọn ọmọ ilé Ayílára wọn ò lára ń ru àwọn. Ẹ̀yin alágbọ̀rọ̀dùn lẹ ṣáà ń pariwo lọ́tùn, lẹ́ ń pariwo lọ́sì. Gbogbo bẹ́ẹ̀ tí wọ́n á ń pariwo yẹn, ẹni mélòó ló gbóhùn yín? Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tá à ń tẹ̀lé Mọ̀mú Tọ́líà, ẹ má jẹ́ awo ẹ̀yìn, ẹ jẹ́ á máa follow wọn lọ. Wọ́n ń ṣe ohun tó ń tẹ́ wa lọ́rùn. Ọlọ́run sì ní jó bàjẹ́ fún gbogbo wa. Ẹ fi Taofiki Lọ́baníkà sílẹ̀. Ẹ rí káre èèyàn má yà to that level, kó tún sì máa lo agídí, kó sì máa jáde láti sọ pé òun fẹ́ ṣàbòsí èèyàn. Ṣé òun fẹ́ ṣàbòsí dọ́rùn ni? Ṣe rí ẹni tán bá ti dá aṣọ àbòsí wọ̀ lọ́rùn tẹ́lẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe lè gbé aṣọ yìí wọ̀ lọ́rùn, aṣọ àbòsí yẹn náà ni ó sì máa fẹ́ wọ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Taofiki Lọ́baníkà ti rí. Gbogbo àwa tá à ń tẹ̀lé Mọ́mú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní jó burú fún wa, kò ní bàjẹ́ fún wa. Ọlá la ilaha illallah. Salamu alaykum.